Ń bọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يونس لمن المرسلين، إذ أبق إلى الفلك المشحون فساهم فكان من المدحضين، فالتقمه الحوت وهو مليم، فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون.
يا واحدا جل عن قدر وعن عدد.
يا واحدا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
وما سواك بهذا الهم يا فردي.
وما سواك بهذا الهم يا فردي.
Ọlọ́run dákun má tanná àdánwò. Sàtì àdákun má tán tí ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọlọ́run dákun má tanná àdánwò.
Sàtì àdákun má tán tí ìbànújẹ́.
Sílùú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ejòkejò tó bá wọ́pọ̀ mi, ó di dandan, ó ti gbọ́dọ̀ kú. Ẹni rókúrò wá látòkè délẹ̀, ìgbé ẹkún ló sọ nílé wọn.
Ọlọ́run dákun má tanná àdánwò.
Sàtì àdákun má tán tí ìbànújẹ́.
Sílùú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Àdélé ayé làbá sánmọ́ níbẹ̀. Ó di dandan, ayé la ó fi sí. Àdélé ayé làbá lẹ̀ níbẹ̀. Ó di dandan,
a ó fi sáyé lọ.
Ẹni rò kúrò wá tí ó bá padà. Ó di dandan kó fi wá sáyé lọ.
Ọlọ́run dákun má tanná àdánwò. Sàtì àdákun má tán tí ìbànújẹ́. Sí
ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ìṣàkúṣà lẹ́lẹ́jà ìṣẹ̀dá. Ìrẹ́kúrẹ́ lẹ́lẹ́rán rẹ̀rán. Ẹni rò kúrò wá tí ò bá padà. Ìṣàkúṣà ní kọ́lọ́hún ṣáwọn. Ọlọ́run dákun má tanná àdánwò.
Sàtì àdákun má tán tí ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀rẹ́ wa
Ìwọ lálágbára.
Tàbátì yáda orí mẹ́ta. Àwọn ọ̀tá mi láyé wọ́n ti ta. Wọ́n tún wá lọ ń gbẹ́bọ̀ sóríta mẹ́ta. Lórí Olùṣìnà bàbá ìmàmù, ó ti dájú ayé wọn ti ta. Ọlọ́run dákun bàtàn náà dánwò.
Àti àdákò mọ́ta ti ìbànújẹ́.
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ́
Wá ìwọ lálágbára.
Ó ti jáde, ó ti tọ́jọ́ mẹ́ta. Wọ́n ní kí ló dé? Wọ́n lápá ẹ̀ ló rọ̀. Wọ́n ní kí ló dé? Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀. Súlíkàlà lè wá lédè ọ̀rìn. Má bí hàn wá, má bí ẹbí wa. Ọlọ́run dákun bàtàn náà dánwò.
Àti àdákò mọ́ta ti ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀rẹ́ ni wá, ìwọ lálágbára. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن دعا بدعوته إلى يوم الدين. Mo kí gbogbo àwa tá a jẹ́ olórí olórí lẹ́kalẹ́ka nínú ẹgbẹ́ Ni'matullah, Ni'matullah Muslim Cooperative. Mo kí wa púpọ̀. Ọba àlekẹ́ ọlọ́mọṣà ìdúró sí kálukú wa. Ẹgbẹ́ wa yìí, ẹgbẹ́ cooperative tá a dálẹ̀ yìí, ọba àlekẹ́ ọlá ò ní jẹ́ ó dàrú. Ọ̀dàrú lánàá, ọ̀dàrú lónìí, bó bá dọ̀lọ́ lọ́jọ́ máa dá sí. Wọ́n á kí gbogbo ẹ̀yin ó ń gbèsè lẹ́yìn jókòó. Orí gbogbo ẹni bá ti fi ṣe cooperative, gbèsè lọ́wọ́ á jẹ. Ẹni tí ò ní jẹ gbèsè ò lè wá bí. Gbogbo yín, ọba àlejò aláwọ̀ bá yín san gbèsè. Ẹ máa rí yá, ẹ máa rí sí. La ilaha illallah. Nínú ẹni tí ò lè sọ pé èmi ò ṣe ń gbèsè o, ẹ̀yin ò sínú wọn, ó ń gbèsè lẹ́yìn. Ntọ́ jẹ́ kókó àdúrà ni pé bẹ́ẹ̀ bá ti yá, ọlọ́ọ̀jẹ̀ lè máa sí. Ọlọ́pàá ṣàbà dúró tì í. Mo kí Alhaj Al-Imam Miftahuddin Abdulgani Ayilara. Ọlọ́run bá àlejò ọlá tí ó ṣe yín dáadáa, kọ́lọ́run bá àlejò ọlá kó má pa yín dàsá ìdá. Tó ń tẹ́ ń fẹ́, Ọlọ́run kó má ṣàì ṣe. Ilé wa, ilé Ayílára l'Ógbómọ̀ṣọ́, ilé ńlá ni, ilé àlùbáríkà ni, ilé tó dáa ni, ilé mímọ̀ ni, ilé àáfàá ni, ilé ìmáàmù ni. Ọlọ́run ló sì ṣe ilé wa bẹ́ẹ̀. Ọlọ́run àlekè ọlá tó ní rí bẹ́ẹ̀ lánàá, tí ń rí bẹ́ẹ̀ lónìí, Ọlọ́run sọ lé náà dìdàkudà lánàá. L'Ógbómọ̀ṣọ́ yìí lónìí àti ní gbogbo àgbáyé, kò síbi tó pa Ayílára òde. Ẹlòmíì tí ò gbọ́ rí, ó ti gbọ́ báyìí. Bẹ́ẹ̀ nìkan jẹ́ mùsùlùmí tó sì jẹ́ Yorùbá láyé lónìí tí ọ̀mọ Ayílára kò sí. Mùsùlùmí tó sì jẹ́ Yorùbá, kódà kó má gbé Nàìjíríà, ó sì pé Gàmọ̀ní ń gbé, bàbá máa gbé Cameroon, wọ́n máa gbé Saudi Arabia, Amẹ́ríkà ló wà ní, Canada ló wà ní, bàbá wà lọ́sítrélíà, bá jẹ́ Yorùbá tó sì jẹ́ mùsùlùmí, yọ ọmọ Ayílára. Ẹni bá tún wá jẹ́ Christian náà tó wọ́n náà tún jẹ́ Yorùbá, yọ ọmọ Ayílára. Haúsá bí ọ̀gbọ́ Yorùbá, wọ́n sọ fún ọ pé Ayílára kan bẹ̀. Yíbò, wọ́n sọ fún Ayílára kan bẹ̀. Gbogbo àwọn Yíbò tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ní ìsìn, wọ́n mọ Ayílára. Wọ́n mọ̀ tó máa sọ fún àwọn Yíbò olú wọn náà pé ẹ̀rí l'Ógbómọ̀ṣọ́, ilé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ilé Ayílára ni. Kí ló dé tí ilé òun fi wá lórúkọ tó tó bẹ́ẹ̀ nísìn? Nítorí tó tóbi tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ilé wa ti ń bẹ́pẹ́, ilé tó sì dáa ni. Ṣùgbọ́n ayé ò mọ ọkọ̀ tó báyìí tẹ́lẹ̀. Èyí tó tóbi tó wà ń bẹ̀ ló jẹ́ kí ó kọ ọbẹ̀ ọ̀gá.
يا ابن الذي أيقظ الدنيا معارفه.
Àwọn àgbò ní wá kọ́ la ṣiṣẹ́ yẹn o. Àwọn bàbá wa tí wọ́n ṣẹ̀ wálẹ̀ ni wọ́n ṣe. Àwa kàn ń jẹṣẹ́ tí wọ́n ṣe lánàá lónìí ni. Ọlọ́run jẹ́ káwọn ọ̀gá náà jẹ tí a.
أبوك كان لأبناء البلاد أبا.
Torí báwọn bàbá wa l'Ógbómọ̀ṣọ́ yìí lánàá, wọ́n ti ń jẹ́ bàbá lánàá ló sọ ẹ́ di bàbá lónìí. Ìjẹ́ bàbá wa lónìí náà ni òní yọ wá kó nǹkan bàbá tó bá dọ̀la.
أبوك كان لأبناء البلاد أبا.
Ẹ wo àwọn ìgbẹ̀yìn àwọn bàbá tàná ìṣẹ́kùbọ̀ wọn làwọn ọmọ wọn dẹ̀ rí lónìí. Ìkan nù wọn ni wọ́n jókòó yìí. Ìkan nù wọn lèmi tí mo jókòó yìí. Púpọ̀ nù wọn àwọn òsì bí kálukú wà láàyè ńlá ńlá tọ́lọ̀ bí kálukú sí.
يا ابن الذي أيقظت الدنيا معارفه.
Ìmọ̀ làwọn bàbá wa fi máa ń yí ayé ni wọ́n fi ń tọ́jú ayé, ìmọ̀ ni.
أبوك كان لأبناء البلاد أبا. أبوك كان لأبناء البلاد أبا.
Ọlọ́run balẹ̀ wa jẹ́ o. Nínú ilé báwọn bàbá wa àtàwọn olóbìnrin ilé bí wọ́n bá kí ó níbi tá a kéde wò. Wọ́n sọ pé ọmọ Ayílára ní wá.
Ọmọ Ayílára ni wá.
Ọmọ Oníkòyí ní wá.
Ọmọ Oníkòyí ni
Wọ́n dàbí bẹ́ẹ̀ lára wa wí lélẹ̀.
Àwa ìṣọmọ.
Ó sì bẹ́ẹ̀ lára wa.
Àwa ìṣọmọ yẹyẹ. Àwa ìṣọmọ. Àwa ìṣọmọ yẹyẹ.
Báyìí wọ́n bá wá pọ̀ lọ ní wa, ẹ̀ ń gbárùkù káàkiri tó tóbi bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ní tí ò jẹ́ ká máa pariwo lé àwọn tí wọ́n ń tẹ̀lé lé wa káàkiri wọ́n jẹ́ àsinmi torí pé lè tí wọn ò lówó pọ̀ pọ̀ ni.
Allah.
Ní tí wọ́n rán náà nílé wọn ò tó nǹkan ni wọ́n fi bá wa rántí a.
Eh, eh.
Ní tí wọ́n rán nínú ilé tí wọn ò tó nǹkan làwọn fi bá wa rántí a. Ẹni bá lè tí rán òní rán tẹlòmíì. Torí bẹ́ẹ̀, adúpẹ́ lọ́dọ̀ yín tẹ̀ ń bá wa rán lé wa. Ẹ kú iṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń bá wa rán bẹ́ẹ̀ ń ta káàkiri ọlá àtọ̀nà là ń bá pàdé ń bẹ̀. Akínyẹn má sí ní o, ẹ máa bá wa rán. Ẹ máa bá wa rán. Jẹ́ níbẹ̀ tí ń bá wa rán, Ọlọ́run ń ṣàánú àwa. Ẹ̀yin náà wá wò ń bí ẹran dé ní ìsìn tí kò tí ì tó kẹ́ ẹ sí mi. Náà bá bá àgbàdo ibìkan Ọlọ́run fẹ́ sọ ní Kùránì nígbà àwọn tí wọ́n mú sí náà mú débi kan. Ọlọ́run ní fahad antum muntahun, ṣébi ẹ bá dé yìí òtún. Ṣé kò yẹ ẹ jáwọ́? Ṣé kò tí ì tó kẹ́ ẹ sẹ́nu? Ńgbẹ́ tiwa tiwa bẹ́ẹ̀ pariwo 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 pariwo, Ọlọ́run ní kí nǹkan máa dá sí i. Wàhálà ìlú ti rí lò. Kálẹ̀ yìí náà mọ̀ pé yọ́ máa dá sí i, ẹ̀ ní ṣe wàhálà tó bá. Orí dá sí lójoojúmọ́ ní dá sí, wallahi wa rabbika. Orí bẹ́ẹ̀ bóyá ìsinmi lójú ọmọ dá ẹ má sinmi o. Wọn náà wá wò nínú àwa tó ń dà láàmú àti ìwọ tó ń dára rẹ láàmú ká ń dá fún gbogbo wa. Ìwọ tí wọ́n ọ̀ràn ayé tiẹ̀ tó ń bá wa rán tiẹ̀ tó wá dá fún ọjà wa lọ. Àwa là ń rówó jẹun pẹ̀lú rọrùn. Torí bẹ́ẹ̀ mo rọ̀ wá ẹ̀jẹ̀ àsìnì. Mo fi léyìí kí bọ̀dá mi Alhaji Miftahudeen Abdulgani Ayélára ọlọ́mọ wa dúró tì. Mo kí olùdásílẹ̀ ìjọ Ni'matallah Muslim Cooperative, ó kí pọ̀ ẹ̀kú àdúrótì. Nínú àwọn táwọn dúró ti ẹbí wa pé wọ́n má bàjẹ́, nínú wọn ni wọ́n wà. Wọ́n dúró dáadáa ní béèyàn ti dúró. Pẹ̀lú gbogbo tọ́lọ̀ fún wọn ni wọ́n fi dúró. Ọlọ́run ò ní fẹ́ iná lẹ̀. Àwọn ọmọ tí Ọlọ́run jẹ́ wọn sórí rẹ̀. Wọ́n ti ń pè pé kí n wá ìdòkólẹ̀ ti pẹ́ tí kì í sáàyè. Kódò níyì náà tún ti fẹ́ bọ́. Tí n bá sọ fún wọn ní níjẹ ẹ̀rin tí wọ́n wá rán mi létí pé program báyìí ni mo mà ní lónìí tí ò ní jẹ́ wà, wọ́n á láwọn yọ̀ọ̀dẹ́ mo máa sọ fún wọn ni. Torí pé mo ní lecture kan ní Ìbàdàn lánàá ní International Conference Center, University of Ibadan lánàá. Gbogbo àníyàn mi tá a ti palẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn tá a jọ máa ń travel ni pé tá a bá ti kó Ìbàdàn, mo fẹ́ travel.
Níta àtijọ́ palẹ̀ mọ́ nìyí. Àwọn arán mi létí wípé à Monday àwọn àpapọ̀ mo ní mo gbọ́. Wọ́n á sọ fún àwọn ọmọ pé bàbá ti kó Ìbàdàn àtún padà bọ̀ ní Ògbómọ̀ṣọ́ lánàá yẹn o, nítorí ìjòkólẹ̀ yìí lónìí. Ẹ bá sọ fún aláàánú ni pé ẹ bá sọ fún ọjọ́ náà ni pé báyìí báyìí ni wọ́n láwọn yọ̀ǹda. Tó máa ti ń pè pé kí n lè wá ìpàdé yìí ti pẹ́. Ọlọ́run kó bá mi san ilé san dáadáa. Ṣe rí báwọn náà ti rí dẹ́rẹ́ tí wọ́n ń ṣe, wọn kàn máa ṣe bẹ́ẹ̀ o. Egbò máa tọ ìran ni. Báwọn bàbá tí wọn náà ti rí lánàá nìyẹn. Pẹ̀lú ààyè ìmáàmù Ògbómọ̀ṣọ́. Àwọn bàbá wọn lánàá ò ṣàkóso àyè yẹn. Bàbá tí wọ́n ní treasurer Ògbómọ̀ṣọ́ Central Mosque. Àwọn ni wọ́n máa kó owó gbogbo ìlú pamọ́ tí ó sì sọ lórí. Nígbà bàbá wa ṣe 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 tí wọ́n jáde láyé, wọ́n tún wá wò pé ta ló yẹ ká fi ibẹ̀ tó lọ lámọ́ náà, àwọn tó bímọ tó lámọ́ náà ni wọ́n fi wà bẹ̀. Èmi ti wá upgrade ipò wọn, mo ti upgrade ẹ̀ kúrò nípò treasurer, mo ti upgrade ẹ̀ torí pé mo ti ṣe àkójọpọ̀ ìgbìmọ̀ kan, a pè ní Ògbómọ̀ṣọ́ Central Mosque Management Committee, pé gbogbo mọ́sálásí àwọn tí wọ́n máa mójútó. Bàtà wa kó ìgbìmọ̀ yẹn jọ, àwa upgrade wọn kúrò ní lecturer, treasurer, wọ́n wá di chairman Ògbómọ̀ṣọ́ Central Mosque Management Committee. So Central Mosque Ògbómọ̀ṣọ́ ní ìsìn, àwọn ni alákòóso ẹ̀. Gbogbo àkóso rẹ̀ yẹn, ẹ mójútó nǹkan, gbogbo ètò dẹ́rìn tó dá bẹ̀ yẹn tó ń lọ, àwọn ni brain behind. Ṣùgbọ́n tẹ́lẹ̀ wọn kò ní mọ̀ torí pé silent achiever ni wọ́n. Ọ̀rọ̀ tí yé nìsín, àwọn alága gbogbo àwọn tí wọ́n mójútó mọ́sálásí wa. Gbogbo ètò dẹ́rìn tó ń lọ tó dáa, lẹ́yìn sọ pé àwọn wa tún ti ṣe eléyìí o, eléyìí tún dá o, eléyìí tún dá o, àwọn ni brain behind. So eléyìí gbogbo ayé ò tí ì ní ìwọ̀n tẹ́lẹ̀ láwùí tí gbogbo ayé kọ́ lè sí.
إذا كنت في حاجة مرسلا فأرسل حكيما ولا ترسني.
Torí bẹ́ẹ̀, abẹni Ọlọ́run, àdúró tí Ọlọ́run tí kì í fi ìyàn lẹ́gbàá kan kó má ṣe àbáwá ṣe fún wa. Gbogbo tẹ́yìn náà kó jọ Ọlọ́run kí ó dàrú. Àwọn ràn àwọn lọ́wọ́ láti bá wa mẹ́rù wa lọ́wọ́ ní kí tí wọ́n ní á gbé wa. Ẹ sì gbọ́. Ẹrù rẹ̀ yìí, àjẹgbọ́ ọmọ lọ́wọ́, ọmọ bàbá yọ́ dànù, yọ́ dànù. Nígbà tí ìbá yẹ pé wọ́n ní bá ń gbé, àákì ẹni tó bá nà mẹ́rù lọ́wọ́ ni. Àwọn àmì ọ̀bẹ bá wa mú lọ́wọ́, wọn bẹ́ẹ̀ gba ẹrù wa ní ọwọ́ wa láti láàgbé lẹ̀ lọ́dà yìí. Káláwọn náà ń bá wa mú lọ́ ni, kí láwọn ṣe òde má ní wo lọ́wọ́. Ṣùgbọ́n àwọn bẹ́ẹ̀ gba ẹrù lọ́wọ́ wa ní báwa wá wá ní pé wọ́n bẹ́ wọ́n mọ́wọ́ bọ̀. Á wà tú oṣù ká wa yìí, á di ẹrù mú dáadáa, á di mú dáadáa pé ìwọ Ọlọ́run mọ̀ wọ́rí ìmọ̀ mánéjì ẹ̀. Àní gbélé yóò wọ Ọlọ́run máa mọ̀ mánéjì ẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọn, àwọn ò ní agbẹ́rù wa, wọ́n ń bá wa fọwọ́ mú ni. Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run ọmọ mẹ́yìn náà fọwọ́ mẹ́rù yìí.
غير الله ما أوتيت من شرف ما دام عند نهاتي حال والبدل ما دام عند نهاتي حال والبدل.
Bí ọba títí hálù àti bá ládùúgbò náà wò mọ́ tí wọ́n sọ pé ò sí mọ́, ìjọ náà ní nǹkan kan fún yín. Ṣùgbọ́n bí bá ṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan ò lè tán fún yín láyé, yóò máa dá sí i. Ọlọ́run ó wọlé àdúgbò tó ṣe fún wa. Ò lè pọ̀ gbogbo yóò ló sì wá.
ما دام عند نهاتي حال والبدل.
Náà.
ما دام عند نهاتي حال والبدل.
Lẹ́yìn náà, ó kí gbogbo àwa jàmá lápapọ̀. Ó kí wa nígun nígun, wọ́n ka igun 60 branches tí ní mọ́tàlá ẹ̀ ti ní.
Across the length and breadth of Nigeria. Torí gbogbo tó bá ti wà ní south tó dẹ̀ wà ní north, méjì tá a kú sí náà ní Southern and Northern Protectorate. Àbọ̀dọ̀ méjì tá a kú sí náà kọ́ ni ẹgbẹ́ yìí wá wà ní south, ó dẹ̀ wà ní north, gbogbo Nàìjíríà ló wà ní. Tí ẹgbẹ́ kan bá wá jẹ́gbẹ́ gbogbo Nàìjíríà tó dẹ̀ ní 60 branches, kò sí ìdúró, 60 branches and still counting. Wọ́n rò pé tí ó ní ìsìn irú ẹgbẹ́ yẹn ká kí wọn. Ó kí púpọ̀ o, Ọlọ́run ìjọba máa dá sí. Èmi máa ń kọjá bí yìí ni mi ò wọnú ilé ẹgbẹ́ yìí àkọ́kọ́ ọjọ́ mi. Wọ́n á rí i pé ẹgbẹ́ tó ní ilé ẹgbẹ́ tí structure ẹ̀ dáa tó báyìí. Ó kúrò lẹ́gbẹ́ kékeré. Ìṣẹ́gbẹ́ kékeré, Ọlọ́run ní ẹgbẹ́ náà jẹ́. Ṣé wá rí? Wọ́n máa fẹ́ kú alákìísí kékeré. Àdúrà ni mo wá ṣe ń bí kí n sì dìde. Ṣùgbọ́n gbà tí mo ti rí bọ̀dá mi ní ìsìn, ń fi àdúrà lẹ̀ fún wọn, èmi ọmọ sọ̀rọ̀ níwọ̀nba. Nígbà àdúrà lẹ̀ fáwọn, wọn ni wọ́n ṣe àdúrà. Now, ṣe rí cooperative Mùsùlùmí, ẹni tó fi dáa ju gbogbo cooperative tí ń bẹ láyé lọ, òun ni pé kò ní à ń sanwó èlé. Tó jẹ́ yàtọ̀ náà nìyẹn o. Torí pé ákìlò rìbá, gbogbo ẹni tó wọn bá máa jẹ rìbá, láàyè dọ́kọ̀lẹ̀ ìjànà, kò ní wà lùjánà. Clear statement ni nínú ẹ̀sìn tiwa. Kódà kìí ṣe ákìlù nìkan, káàtìkù ẹni bá jẹ́ sẹ́kítìrì nínú ẹgbẹ́ ẹni tí wọ́n ti máa gba rìbá kò lè wà lùjánà. Kìí ṣe nìkan, kódà gbogbo ẹni bá jọba ẹgbẹ́ ẹbẹ̀ wọn lè wà lùjánà. Kìí ṣe nìkan, gbogbo ẹni tí ọba jálága abẹ wọn lè wà lùjánà. Gbogbo tó bá ti kó rìbá múlẹ̀ sí wa sọ pé ká pàtì. Nítorí ká má bàa jẹ rìbá, ká má bàa mú rìbá mọ́ tá à ń ṣe. Ìdí jẹ́ rìbá ní owó èlé. Ọ̀wọ́n ni wọ́n pè ní interest níbòmíì, wọ́n pè ní usury níbòmíì. Gbogbo ibi tí irú ẹ̀ bá ti wà pátá, mùsùlùmí ẹ̀ gbọ́dọ̀ kópa ń bẹ̀. Òfin ẹ̀sìn wa lórí bẹ̀. Ẹ̀rọ àmọ́ tó máa ń yàyàn lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ rò pé tá a bá dá cooperative lẹ̀ tí ò bá ti sí owó èlé ń bẹ̀, wọn ò lè jèrè. Wọ́n rò pé wọn ò lè jèrè. Ẹ wá wò ní ìsìn, òun lẹ́yìn dálẹ̀. Òun lẹ́yìn dálẹ̀ yìí ní ìsìn. Ẹ sì ń jèrè. Ẹ̀ ń pín dividend, àbí ẹ̀kọ́? Ẹ̀ ń rèrè mbẹ̀. Gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe lẹ́ ń ṣe. Ilé rẹ̀ kọ́lẹ̀ jọ̀ràn yìí bí ọ̀bá ṣeré kò lẹ́sìn pọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn tí wọ́n rò pé kò ṣeré mbẹ̀ yẹn, ẹ̀kọ́ tí wọ́n fẹ́ fi ṣe ni ò tó. Wọn ò lẹ́kọ̀ọ́ ẹ̀ ni. Àwọn ẹ̀yìn àwọn Islamic financial experts wọ́n pọ̀ káàkiri ní gbogbo ayé. Ìkànnú ẹ̀ náà ni olùdásílẹ̀ ní mọ́tàlá yìí, torí tí wọn bá lẹ́kọ̀ọ́ Islamic financial system ni wọn ò lè dárò wọn báyìí lẹ̀. Wọ́n mọ̀ sí ilé mẹ́ ó lè succeed. Sòtórí ẹ̀, àwọn tí wọ́n mọ̀ ń pa ìyẹn ní ká súnmọ́. Tá a bá súnmọ́ wọn, wọ́n á da ẹgbẹ́ yẹn lẹ̀, á máa yáwó tí ò lélẹ̀ kankan lọ, á sì máa rí tiwa ṣe máa yí. Mo pè ló ń gbèsè lẹ́ẹ̀kan jẹ́ mọ̀ pé inú yín dùn. Torí pé tẹ́ ẹ wá ṣe ń bínú. Èmi náà ní ẹgbẹ́ cooperative tí mo belong sí tí mo ṣe, ó túmọ̀ sí pé àtèmi àti òun gbèsè lọ ní àná. Nígbà àwọn inú ti ní lẹ́mọ̀ bí ẹlòmíì bá ń pẹ́ àyọ̀ wọ́n sì àpè wá ní òun gbèsè. Gbogbo ẹni bá ti tọ́ ẹgbẹ́ cooperative kí ni o, ó gbèsè ni. Ọmọ ẹgbẹ́ cooperative lèmi náà. Mo rò pé ṣé nìsín níbì kan ẹ̀ tí ní wá wọ ní mọ́tàlá ẹ̀. Mo rò pé ṣé nìsín náà ọmọ ẹgbẹ́ cooperative lèmi náà níbì kan. Mo sì yáwó bẹ̀ tẹ́mi náà ń san gbèsè. Ó túmọ̀ sí pé àtèmi àtẹ̀yìn kí ni gbogbo wa ó ń gbèsè, gbèsè tó sì dáa ni. Ọlọ́run jẹ́ àjẹ gbèsè sórí rí. Wọ́n jẹ́ àjẹ sórí rí. Bá a bá wá ń gbà á, Ọlọ́run jẹ́ àwọn rí sí. Now, ṣé ní gbogbo ẹ̀yin branches káàkiri, ẹ̀wọ̀n abẹ́ fún ní márùn pàtàkì. Ṣé rí, ṣé mọ̀ pé ẹni tó dá lẹ̀ ojú wọn ò tó gbogbo omi lásìkò kan náà. Tẹ̀wé kì í gbogbo omi lójú wọn tó. Bí wọ́n ṣe ń ṣe níbí, Bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ máa ṣe bí tẹ́ ẹ wà, ẹ represent ẹgbẹ́ yìí dáadáa. Wọ́n rò pé tí ẹ nìsín, ẹ represent ẹgbẹ́ dáadáa ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Kò sọ pé èlé bẹ́ẹ̀ má bèlè kún ti tẹ́ ẹ bá wá rí pé ẹ̀ nímọ̀ ń pa bẹ́ẹ̀ ṣe lè ṣe é tí ó fi dáa, ẹ má gbàgbé bí tẹ́ ẹ ti kú, ẹ máa pè wọ́n ní gbogbo ìgbà. Ẹ̀yin náà tẹ́ ẹ sì dálẹ̀ ní gbogbo kìíní yẹn, ẹ máa lásìkò tẹ́ ń pè wọ́n láti máa ṣe sẹ́mínà fún wọn. Bá a ṣe ń ṣe nì, bá a ṣe ń ṣe nì, bá a ṣe ń ṣe nì tí fi dà. Torí pé tí èlé kékeré bá ti lè wọbẹ̀, bó ṣe lè kó kéré tó bí ọmọ náà kún, ó ti bà nǹkan jẹ́. Ó ti bà nǹkan jẹ́. Tọ ìmọ̀ràn mi fún yín nìyẹn, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ branches káàkiri, ẹ mójútó àwọn nǹkan wọ̀nyẹn. Now, ṣe ẹ rí ẹni tí kì í wá ṣe mùsùlùmí tóun náà fẹ́ ṣe cooperative Islam tí ò ní èlé nínú, tó lè ṣe àbí ò lè ṣe? Níta gbọ́dọ̀ gbọ́ yé lélẹ́yìí. Nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ bá wọnú Báìbù dáadáa, Báìbù kan sọ pé a gbọ́dọ̀ gbowó èlé. Báìbù náà sọ bẹ́ẹ̀. So kì í ṣe pé Mùsùlùmí nìkan ló wà, even in Christendom, it is available in Christian scriptures. Gbogbo Bíbélì tó wà pátá ní kẹ́ ẹ lọ wò, ó wà ń bẹ̀ pé a kò gbọdọ̀ gba owó èlé, a gbọdọ̀ gba. Ìtumọ̀ ẹ̀ ni pé táwọn náà bá fẹ́ máa ṣe cooperative tí ò ní èlé nú, ẹ̀sìn wọn gbà láàyè. Ẹ̀sìn wọn ṣe kí ni o? Ó láàyè gbà á pé káwọn náà ní cooperative tí ò lélè nú, ẹ̀sìn wọn fàyè gbà. Now, tí wọ́n bá lè darapọ̀ máwa tá a jẹ́ mùsùlùmí láti máa jọ ṣe cooperative Islam tá à ń ṣe. Wọ́n rò bó ti yé bàbá yìí ti wá mú solution wá. Àwọn ti mú solution wá ti wọn. Torí mo ṣe débì tí mo ń gbọ́ oríṣiríṣi ní ìsìn, ó yà mí lẹ́nu. Wọ́n ní window lọ́dọ̀ wọn tí àwọn Christian tí wọ́n láwọn ní interest, wọ́n dá wọn lẹ̀ lọ́tọ̀. Wọ́n bà wọ́n ní ìfàyàbalẹ̀ ọkàn. Àwọn Christian kan ni wọ́n wà bẹ̀. Orí òkè báyìí náà nílé ẹgbẹ́ tí wọ́n. Lótò ẹ̀yin tẹ́ jẹ́ Christian tẹ́ ẹ fẹ́ dálẹ̀, ṣé mọ̀ wípé ẹ̀kọ́ ńlá ní bàbá ìdúgbò rẹ̀ yẹn pé a lè accommodate Christian sáàárín wa láì dà wọ́n láàmú? Ẹni fẹ́ sí tá à ń ṣe wọ́n ní bẹ́ẹ̀ ni àwa dá wọn lẹ̀ sọ́tọ̀, àwa monitor wọn, à ń mójútó wọn, a ní kí wọ́n di mùsùlùmí kí wọ́n tó jàǹfààní. Àbẹ́ẹ̀ni ní ìsìn, a sọ pé ọ̀ràn yan o àbí kẹ́ di Muslim. Condition tá a mọ̀ fún yín ni wípé ẹ ní darapọ̀ má wà, torí báwa lè máa sọ àwọn nǹkan míì láàárín wa tó lè máa taketí yín. Gẹ́gẹ́ bí ìsìn ká má ya kùránì, ká má ní ìsìn pé àwa mùsùlùmí o, àwa lùdán náà o, nǹkan kan tó lè máa bí yín nú. Táwa bá ti ń sọ láàárín wa, kò fi ní máa ṣe kí ni, kò ní máa bí yín nú. Ẹ̀yin náà ìjókòó lọ́tọ̀ bá bá dọ̀nà lọ́dọ̀ yín, ẹ máa sọ "For God so loved the world." Ẹ dájú pé ẹ dáwó, ẹ bá ti dáwó tẹ ẹ yáwó, ẹ ṣáà dá yín ní o, ẹ dá padà. Sáà òun wàhálà dání báwọn àkókò wàhálà dání ó kí púpọ̀. Now, inú àwọn Kírísítẹ́nì yẹn náà wá ń dùn. Ẹ̀kọ́ tí mo fẹ́ káwọn Kírísítẹ́nì náà mú bẹ̀ lélẹ̀. Gbogbo àǹfààní lẹ́yìn náà bá ní lọ́dọ̀ yìí, tẹ́ ẹ rò báwa mùsùlùmí náà lè jàǹfààní yẹn, ẹ fún wa láǹfààní yẹn láì pè wá sínú ẹ̀sìn yín. Ẹ bá ní ẹyẹ ní ìsìn. Ẹ wọ́n bàbá yìí. Àwọn Kírísítẹ́nì approach wọn pé àwọn fẹ́ ṣe irú cooperative tí Táyé Adálẹ̀ náà, wọ́n wá ló dáa. Àbáyé dá ti yín lẹ̀, wọ́n pè ní ìfàyàbalẹ̀ ọkàn cooperative, wọ́n pè bẹ́ẹ̀. Àwọn Kírísítẹ́nì kan ló wà ń bẹ̀, wọ́n lè ṣe. Now, wọ́n wá fún wọn láǹfààní ẹ̀ láì pè wọ́n sí inú ẹ̀sìn, láì pè wọ́n. Wọn ní wọ́n kírun, wọn ní wọ́n gbààwẹ̀, wọn rán wọn sàká, kò sí kankan tí wọ́n rán wọn ju pé àti bá yín dálẹ̀ lọ, ẹ máa dáwó síbẹ̀, ẹ máa gbà á Láì lélẹ̀ àsìlè fara ní àǹfààní yẹn nìkan ní kẹ́ ẹ jẹ, ẹ máa ṣẹ̀sìn bó ṣe wù yín. Tó bá wá wù yín láti wọnú Islam, no problem, ṣùgbọ́n àfọ́ sí láì ikraha fid-din. Ẹ̀kọ́ tẹ̀yìn Christian náà gbọ́dọ̀ mú bẹ́ẹ̀ nìyẹn o. Àwọn àǹfààní ń bẹ lọ́dọ̀ tí yín náà tẹ ní táwa mùsùlùmí lè jẹ. Ẹ fáwa náà láǹfààní yẹn jẹ láì preach evangelism lásìkò tá a bá wà ń bẹ̀. Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ má pẹ̀lú ẹrú ẹ̀ tó ṣẹlẹ̀ wá. Ntí mo sọ ìṣẹ̀lẹ̀ ní o, mo fọkọ bẹni náà láti ní lókun máa sọ yìí. Wọ́n wá sọ́fíìsì. Wọ́n wá ní àwọn ní program kan táwọn fẹ́ ṣe báwa mùsùlùmí. Wọ́n láwọn fẹ́ ṣe ìlera ọ̀fẹ́. Wọ́n fẹ́ ṣe kíní ojú, ìfúnpá, ìkan kan wọ́n fẹ́ ṣe. Now, ṣáà sọ pé program yẹn ò dáa, ó dáa bí ò dáa? Nígbà tí wọ́n wá sọ bí tí wọ́n ti fẹ́ ṣe é, wọ́n ṣe dá akọ báyìí, orúkọ chọ́ọ̀chì ni wọ́n dá tí wọ́n ti fẹ́ ṣe. Wọ́n wá sọ fún wọn pé ìtẹ́ ẹ fẹ́ ṣe dà, ṣùgbọ́n màtẹ́ ẹ gbégbá yìí ní ọ̀fẹ́. Torí àwa mùsùlùmí nìkan lẹ́ pè ní ọjọ́ yìí, wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ má pè wá sínú church. Torí pé a ní ní control over ẹ̀. Nígbà tá a bá débẹ̀ ní ìsìn, àwọn mùsùlùmí ni wọ́n borí lọ tí wọ́n lò dáàbò tí wọ́n wá báyẹ̀wò. Wọ́n wá débẹ̀ lábá kọ́kọ́ ní ẹ dìde. We are saying thank you, Jesus. Thank you. Nínú church pẹ̀lẹ́ni tó lo ìjáàb kò portray wa dáadáa gẹ́gẹ́ bí mùsùlùmí. Torí bẹ́ẹ̀, tẹ́ ẹ bá mọ̀ pé lóòótọ́ lẹ fẹ́ ká jẹ àǹfààní, tẹ́ ẹ fẹ́ ká jẹ àǹfààní yìí, look for a neutral venue. Ṣé báyìí nísìnyí, wọ́n lè gbà sí mi lẹ́nu, wọ́n dẹ̀ wá neutral venue, àwọn èèyàn wa yẹn sì lọ bẹ̀ lọ jàǹfààní. Ìta ń sọ nìyẹn. Ṣé báyìí nísìnyí, tó irú ìta ń sọ nìyẹn, bẹ́ẹ̀ fẹ́ ṣàǹfààní fún wa, ẹ ṣe fún wa lọ́nà tí ò ní kópa lára bá ẹ̀sìn wa. Ẹ ṣe fún wa lọ́nà tí ò ní mú evangelism lọ́wọ́. Ẹ má dọ́gbọ́n pè wá sínú ẹ̀sìn yín pẹ̀lú pé láǹfààní tẹ́ ẹ fẹ́ ṣe fún wa. Tẹ́ bá fẹ́ pè wá sínú ẹ̀sìn, ẹ pè wá, tó bá wù wá, à á ṣe, tó bá wà á lè ṣe, ṣùgbọ́n ẹ má ti di àǹfààní wọlé. Èyí tí bàbá ṣe nìyẹn. Mo tún wá gbọ́ mi, wọ́n tún láwọn oníṣẹ̀ṣe náà tó wá. Bàbá yìí gbìyànjú. Wọ́n tún kó àwọn oníṣẹ̀ṣe náà jọ lọ́tọ̀. Wọ́n ní price àwọn yẹn náà tún bẹ̀rẹ̀ tó 40. Ọlọ́run àṣà àpò. Àwọn oníṣẹ̀ṣe náà tó kó wọn jọ. Tó ẹ̀yin oníṣẹ̀ṣe lẹ́yìn náà bá láǹfààní bẹ́ẹ̀ fẹ́ ṣe fún wa. Àǹfààní kan lè ní àbáǹfààní kan ló ń ṣẹ̀ṣẹ̀ rí. Lẹ́yìn náà bá láǹfààní tẹ́ ẹ fẹ́ ṣe fún wa níbi ẹ̀sìn yín tí ò ní mú eriwo yà lọ́wọ́, táà ní máa ṣe àyàgbó àyàtọ̀, táà níbẹ̀ yìí wọlé akọjú jáde, tí ò ní ṣe pé ọwọ́ òsì láti máa bá wọ́n tá a bá débẹ̀. Ó ṣe pé ẹ kàn ní dáadáa kan tẹ́ ẹ lè ọ̀fà wa, ẹ̀ ọ̀fà wa láì pè wá síbi ẹ̀sìn yín. Gẹ́gẹ́ báwa náà ṣe fún yín láǹfààní láì pè yín síbi ẹ̀sìn wa. Ọ̀rọ̀ kó ṣe báyìí ní ìsìn. Sọ message mi nìyẹn fáwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí. Message mi fáwọn tá a jẹ́ mùsùlùmí ni pé kí n tá a gbé dání, ẹ̀jẹ̀ á ṣe lọ́nà tó tọ́ ká lè bá ara àǹfààní lẹ̀. أقول قولي هذا أستغفر الله لي ولكم. السلام عليكم ورحمة الله.
Ẹ̀yà wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yà ẹ̀yà tún sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wallahu ya'simuka minan nas. La takhafu ba'san wala taasan wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A rí pé bàbá wa imam, gbogbo àwa tá a máa ń wò wọ́n, tó ṣe pé social media la fi mọ̀ wọ́n, gbogbo àwa branches tá a wá lónìí live and direct rí. Kódà a lè yà wọ́n fọ́tò lọ́fẹ̀ẹ́, ìṣòwò bẹ́ẹ̀, ẹ ti ṣe ọ̀rẹ́ yìí. Ok, kò sí wàhálà. Inshallah, bàbá wa Alhaj Imam Miftahudeen Abdulgani Ayilara, àwọn ni wọ́n ṣe àdúrà fún wa gẹ́gẹ́ bàbá ìmáàmù ṣe wí. Àyàkùnmọ̀.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ẹbí kápá ohun kò ká ní sallallahu alaihi wasallam. Nígbà tí bàbá ìmọ̀mọ́ àgbà bẹ́lẹ̀, àwọn àṣẹ bí àti kalẹ̀ máa ṣe tàjọ dúnkún nínú ilé lára tí a bá fẹ́ ṣe wọ́n máa náwó méjèèjì òkè báyìí. Wọ́n ní sallallahu alaihi wasallam. Àṣírí tí bẹ́ẹ̀ ni pé nígbà tí gbogbo bàtà wádìí lọ́dọ̀ àwọn àgbàlagbà tá a bá gbogbo bàtà bá fẹ́ sàṣàlá tún lẹ́nu akáwọ́ òkè, wọ́n wá ní kí n náwó sí bàbá kan lọ ilé tó ní stroke rí. Á mo ní ìrírí, wọ́n lè yọ̀ ní sí bẹ́ẹ̀ kó ní stroke, ẹjá sí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run wọlé abá ti sẹ́wọ̀n ládàá gbà bẹ́ẹ̀ pọ̀ bọ́lá òfin jíṣẹ́ fún àjọ Muhammad. Bàbá wa máa ń ní ládàá tó ní àṣẹkùpọ̀ oore. Ó túmọ̀ sí pé ànábì nìkan kọ́ ló nílò. Tó bá fi jíṣẹ́ fún tán, ó ní oore táwa náà tún gbà bẹ́ẹ̀. Ìní àfi sọ fún wa pé máa já ìlú asánà tẹ́ni bọ́lá owó aṣíwò àmìsàlẹ̀. Bá ti ṣe ẹyọ kan, ládàá mẹ́wàá lágbà padà. Ọlọ́run kọ́ wọlá àṣẹkùpọ̀ orí ibẹ̀ kọ́lọ́run fi sí dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ó kẹ̀lé kú torí bàbá wa bìgáyì tí a ké sí mi lálẹ́ àná, wọ́n ti jẹ́ mọ̀ pé bàbá ìmọ̀ bẹ́lẹ̀. Èmi ká wà gẹ́gẹ́ bí olólùfẹ́ àti mọ̀lẹ́bí bàbá ìmọ̀ kíkà ìjókòó tí wọ́n á sì jọ dìde. Kẹ́lẹ́ sọ́dá ká tó báyìí ti yọ kẹ́ fi sí dẹ́kun tèmi kí n máa wọlé lọ. Ẹ̀mí ò bá ṣe kàkà dé àyè. Èyí ọ̀rẹ́ wa, àmọ́ nínú ìfẹ́ tí bàbá ìmọ̀ tó wá bẹ̀ mí yìí, àfi ká jẹ nígbà tó dọ̀là bàbá ti rán yẹn ṣẹ́. Bí àpọ́nlé iṣẹ́ ìní kí èèyàn jẹ ìlà àpọ́nlé fẹ́ni tó fẹ́ yẹn náà. Ọba tí ó ṣe Fadilatu Sheikh Al-Imam Dr. Yunus, Alhaji Yunus Teliat Ayélára, ọba tó gbé wa kalẹ̀ pẹ̀lú dáadáa yìí, ọlọ́mọdé dáadáa ló sùn wọn sí. Ọlọ́mọ sì jọ rẹ̀ wọn. Wọ́n á dá wákà kálẹ̀ kan, wákà àwọn olójú méjì ni. Tá a bá ń lọ sí yídì, ọba ti rọ̀ mọ́mọ́tò àbọ̀dá wa, tá a rọ̀ lẹ́nu, tá a rọ̀ lápá, tá a rọ̀ lẹ́sẹ̀. Bá a bá ti lọ láti ilé náà, wọ́n sì máa pẹ́ yẹn lọ táfi dé yídì ìjàlẹ̀ ọ̀hún jẹ́nẹ́rà yìí. Bá a bá sì tún bọ̀, wọ́n bàbá wà lábọ̀, torí pé àwa lọ́mọ lè máa mú láàyè lára. Ẹni tí ó mọ̀ wá, kọjá lè wá wò wá, kò má dàrí àjíǹde tá a bá lọ tán. Ẹ dákun, ẹjá tó pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ o. Bàbá tí wá mọ̀, gbogbo ẹni tí nípa tí gbọ́ wá káwọn ló ti mọ̀ pé àwọn ọmọ ìmáàmù Ayílára àwọn ni wọ́n ń bọ̀. Bàbá sì dé yídì náà, aláyé bẹ́ẹ̀ náà. Ó jẹ́ ojúlé kejì wákàtí bàbá wa ìmáàmù dá. Bàbá wa ìmáàmù náà ni wọ́n ń sọ láǹgbádùn yìí, àdánwò sì máa báyà tí wọ́n fi ní sọ́ọ̀ ló sì wí yìí. Àti ẹ̀wà gbọ́ yé àti gbádùn rẹ̀, àdánwò ló náà ọlọ́mọ fi kàn wá. Àdánwò ni ọlọ́mọ fi kàn wá. Èyí tẹ́mi ọmọ wí fún wọn ni pé bàbá wa ìmáàmù, bàbá wa ìmáàmù, ọ̀gá àgbà tó ní sáàmà tó nílẹ̀, ọ̀gá àgbà tó ní sáàmà tó nílẹ̀, bá ní dé síbi tó wù yín kẹ má dààmú mọ́. Wọ́n fọ̀rọ̀ ẹ lọ́lọ́run lọ́wọ́, tó ti wọlé lọ, a ti fọ̀rọ̀ ẹ lọ́lọ́run lọ́wọ́. Ọ̀gá àgbà tó ní sáàmà tó nílẹ̀, gbé síbi tó wù yín kẹ má dààmú mọ́. Ẹ dákun tó jáde orí fún ọjọ́ náà, a ti fọ̀rọ̀ ẹ lọ́lọ́run lọ́wọ́. Ọ̀gá àgbà tó ní sáàmà tó nílẹ̀, gbé síbi tó wù yín kẹ má dààmú mọ́. Torí pé máa há ká jẹ̀sàdíkà mísìlù sọ̀fàríkà yóò lè máa ráhọ́ bí alára.
Ìtawọ̀ máa fi pẹ̀lú wọn, ó ṣe sí kọ́mọ̀jẹ̀ níbi tí ń ṣe wọ́n nù, ṣùgbọ́n bá tó ní wọn, ọ̀gá àgbà ló ní sábà tó nílẹ̀, àwọn kan náà láàrin sábà tó nílẹ̀ làwọn náà wà. Ibi tó wá wù wọ́n tọ́lọ́ ọgbọ́rọ̀ wọn tí wọ́n fi dúpẹ́, táyé ó fi bá wọn dúpẹ́, ọlọ́ba wọn gbé bẹ̀. La hawla wala quwwata. Mo ti ara wọn kí bàbá wa Bijayi Muhammad Sheikh Nurudeen Hamzat, ọlọ́mọdé rẹ̀ yẹn. Náà ni bàbá wa ìmọ̀mù sọ yìí, dáadáa ni Ọlọ́run fi rán wọn sí ṣe. Ìdébì bí ara dáadáa wọn ni. Torí wọ́n kàlẹ̀ fi ààyè lẹ̀ wá ọ̀dọ̀ ọbẹ̀ fún àwọn àtúnṣe kan tó pọ̀ ni. Yẹ́sí láàrin ẹgbẹ́ àti bàbá ìmọ̀mù, àárín ẹgbẹ́ àti bàbá àwọn bàbá wa kan nínú ilé. Kọlù ṣe ń dààmú wọn tó tí pé ń dààmú wọn kankan. Kọ́dà kọ́ padà yọ̀dá wọn pé ẹ mọ́ lọ, bàbá ní bàbá rí bẹ́ẹ̀. Tọ́rọ̀ tá bá wá yọ̀ bá sì yanjú ayà pàṣẹ tì nípa. Àfi tó bá yanjú, Ọlọ́run sì gbà fún wọn, ọ wà nínú iṣẹ́ eré tí wọ́n gbáyé ṣe. Ọlọ́run mọ́tò wọn ní ládàá rẹ̀. Ọlọ́run mọ́tò wọn ládàá rẹ̀. Ọlọ́run wà já bá wọn tì. Wala hamina. La hawla
wala quwwata illa billah.
Gbogbo àwọn executives, mo kí àwa náà kú iṣẹ́ àti kú àfọmọènìyàn ṣe. Etí ọ̀rọ̀ ọ̀rùn láàrin ṣe lọ́fẹ̀ẹ́ yìí, kí á ti ẹnìkan síwájú àtàwọn tá a jùlọ àti àwa tó jùlọ ká sì gbà kóhun lọ̀gá wa tí ò sínú ẹ̀mí ọmọ èèyàn ni. Ìtọ́lọ́run ẹ̀sẹ̀ èèyàn ni Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún tí ó sì ní gbẹ́ni náà lẹ́sẹ̀. Ẹni tọ́lọ́run bá ti wá ṣe bẹ́ẹ̀ fún tí ó sì gbẹ́yàn lẹ́sẹ̀, Ọlọ́run ti ṣe òun náà ní pàtàkì láyé náà. Bóun ọ̀bá rí pàtàkì yẹn jẹ́, kọ́fọ̀kànbalẹ̀ ẹlẹ́sàn lọ́lọ́run, ọmọ rẹ̀ ó jẹ́ pàtàkì yẹn. Ọlọ́run kọ́ wọlá bá tí wí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn bàbá wa, àtẹni tó ju bàbá wa Nurudeen Hamza, àtàwọn tó jù wọn àtàwọn tó tó wọn tó gbà fún wọn lásìwájú, Ọlọ́run ní jọ́ rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ẹ̀san dáadáa bẹ́ẹ̀, Ọlọ́run ó san ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá hámínà. Ẹni tó bàbá wa lẹ́ẹ̀kan, wọ́n sọ pé àwa tá a yáwó, àmọ́ ó fọwọ́ máa jẹ́ ó gbèsè. Bó tilẹ̀ jẹ́ pé kọ́dà nínú ẹ̀fẹ̀, tẹ́ bá jẹ́ nìkan ló wúwo ara rẹ̀ bá pọ̀, tẹ́ bá níyàwó tó burú ní oní ọgbà yìí lẹ̀ lọ rẹ̀, tí bá ti ń ṣe ìlú tí yọkà sọ fún mi sẹ́yìn náà jẹ̀yàn lówó rí ẹ̀ ṣe ájáwà lájọ́ gbádùn, bí wọ́n bá ní wọ́n sanwó yín fún yín, ara rẹ̀ ọ̀balẹ̀ tó lórí ẹ̀ jẹ́wó. Kọ́dà bí ọ̀jẹ̀ cooperative lọ́jẹ́, yọjẹ̀ yóò gàrí, yọjẹ̀ yóò ní kẹ́ni, torí ìjọ mi náà kìí bá kankan, wọ́n wà lórí bọ́ tán, dédé ìgbà náà wọ́n lómi náà ti tán, kọ́dà àwọn tí mẹ́sùn kú wọ́n ti pè lánàá pé tí àwọn náà tán, wọ́n wà wí gbogbo ẹ̀ kò sí bá kankan. Àmọ́ wọn náà sì láwọn kọ́sọ́mà kan, ọkà sí kó ṣe máa ṣe bí èèyàn ni, ọ̀lẹ́ kò sí èèyàn lára rẹ lásìkò àmọ́ òlè fìyàn pé kò sí èèyàn, bí èèyàn náà ló ṣe. Sàlámà alẹ́kùn arábẹ́tún láwárá kan tù, wà lẹ́kùn sàlá, ìyá sàbí àgọ́ ní bẹ́ẹ̀ ni. Bó ní rẹ́sì, ọwà, èlùbọ́, ọwà, kóòtì, ọwà, àmọ́ bọ̀ wá kò ní ṣe, kò ní ní lówó náà, nígbà tí ẹ̀jẹ̀ lówó lánàá, ẹ̀ sì tó kẹ́kẹ́ tẹ́lẹ̀ náà. Bẹ́ẹ̀ bá ṣàgbà yóò wá retí aláàtì wákàtí kan, wákàtí 2, wákàtí kan, ẹ̀mẹ́jẹ̀ wé kankan lónìí, ẹ̀jẹ̀ jọ́ dọ̀la. Wọ́n bá padà wá dọ̀lọ́ náà jọba ní kankan, kò sí sí báyìí kó láwà rí o. Bẹ́ẹ̀ náà bá wá bẹ́ẹ̀ fúnra yín ẹ wá pé, báwo ni iṣẹ́ ti rán láti àti yọ wọlé 30 sẹ́ẹ̀dì. Ó yẹ báyìí o. Torí ẹ̀yin náà sáré rẹ̀ ká ní bàbá wa mú náà lẹ́wà tó gbẹ ẹ̀ ló ẹwà sẹ́ndẹ̀ ẹ̀ ní tó sì sẹ́ndẹ̀ lọ́tò ti kù ṣẹ́ ti rán láti o. Àti rí 30 minutes ní sọ́gbọ́dọ̀ wọlé nẹ́tíwọ̀kù ní pẹ̀sì pẹ̀sì ní 10 seconds láàrin 10 minutes náà lọ wọlé olóòtú sáré pé ìgbà ọmọ tẹ̀ tó wọlé ìgbà nẹ́tíwọ̀kù náà. Wọ́n pèsè lọ́dọ̀ kò láti rí o. Ọba títí kò bẹ́ẹ̀ látàná tí òjò tù láàfin jọyà lójú àwọn tí ń wò wá lẹ́yìn gbogbo wa iná pátá Ọlọ́run ní tọ́sí wa. Ọlọ́run sì ní jọ́ bẹ́ẹ̀ tú. Ọlá hámínà, ọlá hámínà, ọlá hámínà, la hawla wala quwwata. Ká máa ní ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá tí a mú wáyé kálukọ́ tẹ̀tẹ̀ báwọn. Ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá tí a mú wáyé.
Ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá tí a mú wáyé.
Owó ńlá ńlá kì í fi bá wọn ní.
Owó ńlá ńlá kì í fi bá wọn ní.
Ọmọ ńlá ńlá kì í fi bá wọn gbé.
Ọmọ ńlá ńlá kì í fi bá wọn gbé.
Ilé ńlá ńlá kì í fi bá wọn kọ́.
Ilé ńlá ńlá kì í fi bá wọn kọ́.
Ọkọ̀ ńlá ńlá kì í fi bá wọn rà.
Ọkọ̀ ńlá ńlá kì í fi bá wọn rà.
Kémi má fọwọ́ mi gbọ́mọ sí.
Kémi má fọwọ́ mi gbọ́mọ sí.
Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá tí mo mú wáyé.
Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá tí mo mú wáyé.
Àti yìí àdúrà ni Ọlọ́run kó gbà bẹ́ẹ̀. Méjì làdúrà ń tàfẹ́ àti tàfẹ́ gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá fẹ́ lórí Ọlọ́run sí mẹ́rin kọ̀ọ̀kan wa. Gbogbo tí jẹ́ra burú tá a sá fún Ọlọ́run yà wá ń bẹ̀. Ọlọ́run bismillahir Rahmanir rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika. Wa qad da'awnaka kama amartana wa ajibna kama wa'adtana. Ya hayyu ya qayyum ya zal jalali wal ikram innaka la tukhliful mi'ad. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين.
Ẹ̀rọ gbọ́dọ̀ tóbi. Gbogbo ní bàbá wa olùdásílẹ̀ oṣù lẹ́ẹ̀kan tí bàbá wa ìmáàmù tí wọ́n ń ṣe wáàsí fún wa, tí wọ́n ya sí ọ̀dọ̀ àwọn ìfàyàbalẹ̀ ọkàn. Bàbá wa tó jẹ́ alága àpapọ̀ tí wọ́n sọ̀kalẹ̀ lórí ipò alága àpapọ̀ àwọn ìfàyàbalẹ̀. Wọ́n lo ọdún 12 lórí ipò ìjálága àpapọ̀ gbogbo tí ń jẹ́ ìfàyàbalẹ̀ ọkàn. Bàbá wa náà ní Pa Sunday Adébísí tí mo bá ẹ bàbá ẹ dákun, ẹ bá kí ọba ìmáàmù, ẹ bá kí ọba ìmáàmù. Ẹ já gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Kírísítẹ́nì ni bàbá to the core. Wọ́n sì ń bẹ ní inú ẹgbẹ́ kódà tè lò ní inshallah. Àwọn bàbá wa Bijai Muhammad, àwọn ọlọ́kùnrin ẹ̀sìn tí wọ́n bá wa sọ̀rọ̀ àti tí wọ́n bá tó ní fún kálukú wa ká tó wá yọ̀ǹda bàbá wa.
Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀ ní bínú ni tí ọba tó yá àwọn tá a fẹ́ ṣe létí pàdé á sì ń tèkì. Àwọn kó à ń palẹ̀ mọ́ ogún ọdún tí a fẹ́ ṣe àjọ̀dún ọdún tí a ti ń bọ̀. Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run tó ti ṣojú ẹ̀mí ìgbà. Ẹ̀kejì, jẹ̀mọ́ àti fẹ́ ẹran mi sí láti pàdé àwọn EXCO ẹgbẹ́ sí mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ jẹ́ kan nínú àwọn afẹ́fẹ́ ní àwọn ọ̀dọ́ tí ń bọ̀.
Ẹ̀dá gbọ́dọ̀ tóbi.
A fún àwọn èèyàn ní àwọn ọmọ mi tó fi lọ́mọ náà pẹ̀lú ọlọ́run ọ̀rọ̀ ní kí mi náà àwọn náà bẹ́ẹ̀ tí ó bá wọ́n. Ẹ bá ní gbọ́dọ̀ ọba tóbi. Àwọn àgbàlagbà tó sọ̀rọ̀ báyìí àgbàlagbà arúgbó nìkan àgbàlagbà ní bàbá wọn bàbá ìmọ̀ náà pẹ̀lú òkú Ọlọ́run afẹ́fẹ́ láwọ̀. Mọ́tà láì. Mọ́tà láì. Ìmọ̀ láwọn ọmọ rẹ̀ bóyá wọ́n sì wà ní ìsìnkú tó kọ́ wọn lọ. Ẹ tó lọ́ba ní kí tí ọlọ́ba ní kí mọ́tà lọ́wọ́ kàsíkọ́ dáa lọ́kàn lẹ́mẹ̀ẹ́. Àwọn ìjọba tó tó alẹ́ ti owó abẹ́ẹ̀kọ́ ni ṣùgbọ́n kí èsì owó láti lọ́dọ̀ tí wọn. Abẹ́ẹ̀kọ́ ni nígbà tó lọ́dọ̀ wọn ni àdúrà lágbára Ọlọ́run dáadáa wọn níbàjẹ́. Àwọn èèyàn fẹ́ ká fún àwọn tó lọ́wọ́ gbà fún abẹ́ tó kọjá 20 èèyàn láti máàkì 20 years anniversary. Àti àwọn tí ẹni màmá wọn náà gbà, bàbá wa ẹ̀mọ́ ní ilé ní màmá wọn náà gbà àti bàbá wọn bá nù wa. So àti àwọn mílíọ̀nù tó náà fẹ́ gbà nù ara wa náà pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run ti ká sí wọn bá láyà tàlàfíà. Bàbá wa ń ṣàdúrà lọ́wọ́ ní bàbá wa kọ̀wé láti ìṣẹ́ ẹ̀mílẹ̀ ní pẹ́ wọlé ọ̀nà mọ́tò tó ní ẹ̀kọ́ àlọ́wọ́. Náà àwọn lọ́wọ́ máa dá lórí ti àwọn tí a ní àfún wọn comes July lágbára Ọlọ́run ní ẹgbẹ́ òkú 20 years pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run àwọ̀ ìdarí nù láàárín ìgbàlá àgbà tó tóbi náà ló sọ ní ọ̀nà ẹ̀sà ẹni tẹ́tí àpọ̀ lórí six ó gbà wá díẹ̀ nígbà yìí ṣe 2 million, 3 million, ṣe 4 million. So àwọn ìdarí gbà ó ní àwọn kan sá, àwọn kan àìsí 4,000, àwọn kan sá títí tí náà á rí yẹn 4,000 tí ó wà ní mọ́tà láì tí wọ́n bá káwọn kan ti sá pé bóyá ó bímọ ní àbí ìyàwó rẹ̀ bímọ àbí jọ́gbìn ìjọ ó sì náwó ìyàwó kejì rẹ̀ àbó sílé jọ náà èèyàn 4,000 wà kálẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run. Ẹ̀ já sàmì ni à ń retí kalẹ̀ jù bẹ́ẹ̀ lọ torí pé a kàn fẹ́ pé fúnpọ̀ lórí 4,000 láìsí 4,000 ní mọ́tà láì láìsí rárá àbí ọ̀rẹ́ mi ṣùgbọ́n àgbè lórí pé dábàá ti lórí 4,000. So Ọlọ́run ọba ní sí bàbá ìmọ̀ jẹ̀mọ́ ṣé ẹ fẹ́ kí wọ́n gbà wọ́n dàbẹ́ ẹ̀fẹ́ kí wọ́n gbà á. Wọ́n yá ìmọ̀ sọ̀rọ̀ ìsàfihàn wọn lórí sí
Ọlọ́run ọ̀fẹ́ mi wá ní.
Ẹ̀dá tó ṣe é ẹ̀dá tó Allahu Akbar. Ẹ̀ wá síbi wọn.
Àti ìṣẹ́ dáadáa wọn. Ìwádìí ni wọn fẹ́ kọ́ lámì tí wọ́n bá wọ́dọ̀ wa sódà tá a bá fún wa ní 5 million nígbà tí ìdọ̀la ọlọ́pọ̀ yẹn ni wọ́n. Bí ẹ̀ bá ti tóbi wọ́n ní gba ọkọ́ ìgbà àgbá táwọn èèyàn mọ̀nà àwọn ẹni ńláńlá wọn owó tí wọ́n wọ́n wọn tí ń ṣe wọlé jáde wọ́n náà ẹ̀mí tí wọ́n sọ fún yìí. Èmi tí ń sẹni ní ńlá wọn mọ nǹkan tí wọ́n jáde lọ́wọ́ mi tí ì gbọdọ̀ sọ. Ẹ máa sọ ẹ̀mí ọ̀pẹ̀ hàn kí ló ń sọ yìí lẹ́nu ọ̀nà àwọn afọ àbọ̀ lọ́fíìsì àwọn àgbọ̀ ọgbà ọ̀sẹ̀ wọn mọ̀ wọ́n wà lójú ọ̀nà wọ́n wà láàárọ̀ láàárọ̀ ìwọ́n ti wá. So àwọn àwọn ọmọ wọn wọ́ rẹ wọn ò ní mọ̀nà tí gbàjáde bẹ́ẹ̀ ṣe rí wọn tó ń wọ ńlá wọ́wọ́ wọn ọ̀nà tí gbàjáde náà ọ̀nà ńlá ńlá ni kò sí tá a fẹ́ ná fún ọ tí wọn ò ní ná tán. Báwo ẹ kọ́ rí kẹ̀kẹ́ táwọn sàmì pé a pé táwọn lọ sí ní mọ́tà láì méjì ẹ̀wà ẹni ìsàmì kì í ṣe ẹni bá ti rí wọ́n mọ̀ náà ti. Ẹgbẹ́ ní mọ́tà láì ra jíìpù fún mi nígbà kan ra fáànù wọ́n á rí fáànù ní ìtẹ́bí ó tóbi ní sùúrù tẹ́ máa ti rẹ̀ tí wọ́n bá fún mi ní owó ní wọ́n fún ní kẹ̀kẹ́ ọdún méje mẹ́jọ mẹ́sàn-án láti kí ni ní ti ná tán ní ìtẹ̀ ní rántí ṣùgbọ́n lèyí àmì ni wọ́n ẹ̀mí náà ti ní wẹ́lé kò sí nǹkan tó dáa ní tó bá sì dáa ẹni tó bá dáa náà lèyàn máa fẹ́ fún ẹni tó dáa ló lèyàn máa fẹ́ fún agbára Ọlọ́run ẹ̀ sàǹfààní pẹ́ ẹ bá wọn sàmí o ẹ sàǹfààní pẹ́ agbára Ọlọ́run á fi sàmí bá a dùnú sí yín àti ń tẹ́yìn ni Ọlọ́run ọba ní sẹ́yìn Ọlọ́run wa wọlé abẹ́ Ọlọ́run máa fẹ́ wa náà o. Náà gbogbo ẹgbẹ́ gbogbo apáta lájà fún owó àdúrà ìmáàmù. Ní ọkọ̀ ẹgbẹ́ pẹ̀lú ọkọ̀ náà ló kẹgbẹ́ ní 200,000 láti sí ìkùnà ìmáàmù. Wá pé ẹ̀tọ́ ọ̀bá tó lẹ̀ ọkọ̀ fẹ́ mú tó láti sọ̀ lápára.
Bàbá wa aláàgó wọ́n dé ibi pẹ̀lú ₦5,000. Inshallah. ₦5,000.
Bàbá wa igbákejì
Bàbá wa igbákejì alága láti ọba.
Ẹ bá fi rán mọ́.
Division káàkiri. Ẹ jẹ́ kí kálukú ná. Láti Ọ̀yọ́, wọ́n ní kì í ṣe division ló kọ ẹ̀yìn tẹ́ wà ń bí. Bàbá wa alága, bàbá wa, màmá wa, treasurer, màmá láti Ọ̀fà,
Bàbá wa ìgbọ́n eléru láti eléru.
Láti ilé láti division 4.
Àwọn Abdulatif.
Abdulatif Umar Onítìrà láti Ìlọrin. Bàbá láti Èkó Mẹ́ran.
Bàbá wa láti
Màmá wa láti ìlú Ìlọrin.
Bàbá wa láti
Second camp. Bàbá wa kiri mánú àwọn náà ti dé ibi.
Bàbá wa láti Jẹ́yẹ́tì.
Láti Jẹ́yẹ́tì lórílẹ̀ yìí.
Ayélujára.
Bàbá wa láti Ayélujára.
Bàbá wa láti ìlú Ẹ̀gbá.
Láti Ẹ̀gbá. Láti Ṣàó garage. Bẹ́ẹ̀ni. Alága division 5 Arúmọlé.
Bàbá wa láti Ṣẹ́yìn. Ẹsẹ̀
Máyégún
Bàbá wa lè Jàbàtà.
Àlàájá Láti Máníyà.
5,000.
Láti Ìdókò, láti Àjáwà.
Látàjáwà, bàbá wa láti Agége.
Bàbá láti Agége. Láti Ọ̀jọ́, division 48.
Bàbá wa láti Ìlọrin.
Bàbá Àìjókò.
Bàbá wa Ìdágíwá.
Ìdágíwáre. Sáàbò.
Bàbá wa láti
Bàbá láti Ìkòyí. Atọ́nẹ láti division Division 25.
Ìbàdàn.
Ọ̀gá wa Solomon sọ̀rọ̀ inshallah.
Ọmọ wa láti Ìbàdàn.
Bàbá láti Ìbàdàn.
Ọjà Àgbẹ̀ Ìbàdàn.
Ọjà Àgbẹ̀.
Bàbá wa láti Ìlọrin.
Láti Ìlọrin.
Bàbá wa láti Ọ̀tẹ́.
Láti Ọ̀tẹ́ ọjà náà.
Ọ̀tẹ́ ọjà.
Lágbẹ́gbẹ́ orílẹ̀ náà. Àwa láti dé.
Bàbá láti Tẹ́lẹ̀. Ẹ̀kọ́ àwọn sáré wa.
Alókùn mẹ́.
Ọlọ́run fi àlùbáríkà sí.
Alalẹ́ níbọ̀ yìí.
Láti Ìbàdàn.
Bẹ́ẹ̀. Ó kọ̀ yẹn ní alalẹ́.
Ọlọ́run fi àlùbáríkà sí. Sẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ná Ọlọ́run fi àlùbáríkà.
Láti Mọ́níyà.
Ẹ̀yin tẹ́ ná tẹ́ ẹ̀ múra tẹ́ ẹ̀ ná. Ọlọ́run sẹ́yìn sọ dáadáa. Àti àtọ̀nà ẹ̀kọ́ kò ní gbóná mọ́ wa. Iṣẹ́ wa kò ní ti mọ́ wa lọ́wọ́. La hawla
Wala quwwata.
Náà bàbá wa tí ń ṣe àdúrà ló kọ ní àwọn 10,000 naira.
Allahu akbar.
Ẹ bá gbọ́dọ̀ tóbi.
Ẹ̀yà gbọ́dọ̀.
Wọ́n láwọn kan ti mú wá tẹ̀tẹ́lẹ̀ fún bàbá tí wọ́n ṣe àdúrà.
Kárọ́bì
Al-Imam Muftaudeen. Bàbá aláàgó.
Kárọ́bì kan kó alọ́wọ́ sí.
Bàbá aláàgó wọ́n ti dé bí.
Ní kárọ́bì kan kó alọ́wọ́ tó ti tẹ̀wá náà. Ọmọ wa láti Ìbàdàn.
Bàbá láti Ìbàdàn.
Ọmọ wa náà ládàbọ̀ díà.
Àlàájá Rọ́díà láti Ìlọrin.
Ọlọ́run ti àbẹ́rẹ́ Ọlọ́run àwọn kà sí. La hawla wala quwwata illa billah inna a'tayna.
Bismillahir Rahmanir Rahim.